Àwọn mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 22 ilé ẹ̀kọ́ gíga fásitì UNIBEN ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa ọmọ wọn o. Àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n pè ní Adékọlúrẹ̀, tí wọ́n ní ọmọ wọn kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ìdòwú Glory Adékọlúrẹ̀, tí ó pàdánù ẹ̀mí rẹ̀ lọ́wọ́ bí àwọn kan ṣe fi tipátipá tí wọ́n fi ìyà jẹ, tí wọ́n sì tún fi ipá bá a lò pọ̀ kí ẹ̀mí rẹ̀ tó bọ́, ni wọ́n ti ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn ń fẹ́ ìdájọ́ òdodo lórí ikú ọmọ àwọn. Glory ni wọ́n jẹ́ ní ó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga fásitì UNIBEN tó ṣẹ̀ parí láìpẹ́ yìí. Wọ́n ní lásìkò ìgbà tí ó lọ sí ilé ẹ̀kọ́ ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún tí a wà nù rẹ̀ yìí láti lọ ṣe ìforúkọsílẹ̀ ìgbẹ̀yìn eléyìí tí a mọ̀ sí clearance, òun ni wọ́n ní ó bọ́ sí ọwọ́ àwọn èèyàn burúkú ọ̀hún tí wọ́n sì lù ú bí ẹni lu ejò àìjẹ. Lẹ́yìn náà, wọ́n fipá bá a lò pọ̀ dáadáa tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Wọ́n lẹ́yìn táwọn oníṣẹ́ ibi ọ̀hún ṣiṣẹ́ náà tán ni wọ́n gbé òkú rẹ̀ lọ sí ìtòsí ilé wọn níbi tí wọ́n ń gbé, tí wọ́n sì gbé òkú rẹ̀ sílẹ̀ níbẹ̀. Ọ̀kan tó jẹ́ ẹ̀gbọ́n fún arábìnrin tó dolóògbé yìí ni wọ́n ní ó kọ sójú òpó ayélujára X rẹ̀ ní ọjọ́ Ajé Monde pé kí gbogbo ọmọ Nàìjíríà gbà wọ́n, kí iléeṣẹ́ ọlọ́pàá sì ṣe àwárí àwọn tó ṣekú pa àbúrò òun kí ikú rẹ̀ má bàa lọ lófo. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.